Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rójú àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́ tí a sì máa fún yín ní tí a mú wá fún yín lónìí. Àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kú ọjọ́ ìsinmi, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ rẹ̀. Inú wa dùn pa tó rí yín lórí ètò lónìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé mà kú ọjọ́ ìsinmi.
Bí gbogbo tẹ́ ti láǹfààní àti gbọ́ àti máa wo ètò yìí, mo kí yín pé ẹ kú ọjọ́ ìsinmi. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ìbẹ̀rù Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín. Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́ Àgùntàn. Ẹ bó tiẹ̀ jẹ́ pé ó tójú ọjọ́ bíi 3 díẹ̀ báyìí ń ta rí yín lórí ètò. Ní tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, mo mọ̀ pé gbogbo àná la ní lọ́wọ́ lórí ẹ̀rọ ìléwọ́ wa, wọ́n sì lórí ọ̀fẹ́ láti máa wò nínú ilé. A ṣe àfihàn rẹ̀. Òun ni àkòrí tí mo pè náà ni wípé àwọn ewu tó wà nínú àìlẹ́kọ̀ọ́ kí a tó ń di pé a bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, ewu tó wà nínú àìkẹ́kọ̀ọ́ Kristi, àìwágbo ẹ̀kọ́ Kristi jinlẹ̀ dáadáa, kí a sì mọ ohun tí Kristi wà fún àti ẹ̀kọ́ Kristi gan, ewu tó wà nínú rẹ̀. Ẹ̀rí pọ́pọ̀ gbà ni a máa ń sọ pé káwọn èèyàn ó kẹ́kọ̀ọ́, ẹ wá sí Bible study, ẹ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé ó máa ń dàbí ẹni wípé wàhálà fẹ́ pọ̀ jù lé lórí. Ní tí a wá fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, ìran la pè ní kí ni àwọn ewu tó wà nínú àìlẹ́kọ̀ọ́ gan, ní àìlẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ewu wo ló wà níbẹ̀? Ìyẹn ni ìbéèrè àkọ́kọ́ tí wọ́n taari sí yín. Àmọ́ kó tó di wípé ẹ dáhùn ìbéèrè ọ̀hún, mo fẹ́ kí a fi fọ́nrán kan hàn dé fún àwọn èèyàn wa nínú ilé kí wọ́n wò ó. Ẹ bá wo fọ́nrán.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. Tábà ti mú báírò tí wọ́n ti fi yí odò 16, ó ti níye mílíọ̀nù tó jẹ́. Israel Akọ́rẹ́dé, èmi fi èdìdí bírò ilé ọlọ́wọ́ láti òní lọ. Lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú àwọn tí wọ́n máa fi báírò kówó Nàìjíríà jẹ, ọ̀run karúkọ rẹ mọ́ wọn. Ẹ bá a ṣàmì, ẹ bá a ṣàmì dáadáa, ẹ tún bá mi ṣàmì dáadáa. Bọ́mọ yìí bá di gómìnà kò léèwọ̀, tó bá di sẹ́nítọ̀ kò léèwọ̀. Nínú àwọn tí ó máa fọwọ́ báírò kówó Nàìjíríà jẹ láti òní lọ, Akọ́rẹ́dé, ọ̀run karúkọ rẹ mọ́ wọn. Ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Olùṣọ́àgùtàn, ọ̀rọ̀ lẹ rí yìí o, a sì tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n tí n tá à ń gbìyànjú, n tá à ń ṣiṣẹ́ lé lórí, òun náà ni wípé kí a lè kẹ́kọ̀ọ́, kí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run náà ṣe sọ fún wa wípé n tí ò bá dáa, kí a tètè ṣe àtúnṣe rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àti ìpísù tí Paul kọ sí Timothy pé ká bá ní wí, ẹ̀kọ́ wà fún ìbáwí, ká lè bára wa wí, ká má bàa ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. Náà ni ó mú wa kí a lo fọ́nrán yìí. Ìyá yìí gan tiẹ̀ ń sọ níbẹ̀ pé àwọn èèyàn ò ṣàmì dáadáa, ń sì ń forúkọ Ọlọ́run. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ń béèrè, kí ilẹ̀ tiẹ̀ ti kọ́kọ́ rí fọ́nrán tí a rí láwùjọ Kìrìsìtẹ́nì kí ó tó di pé mo béèrè ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan?
Ẹ ṣe, olóòtú. Ó rí bí ìgbà tí tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀, bóyá ní pé èèyàn kan ń ṣàgbèrè, tí ẹni tó ń mu ọtí tó ń bú alágbèrè, àbí bóyá ẹni tó ń ṣàgbèrè tó ń bú ọ̀mùtí.
tó ń bú Ọ̀mùtí.
Bí Ọlọ́run ṣe fẹ́ ká rí ẹ̀ṣẹ̀ ni pé ẹ̀ṣẹ̀ dàbí igi tí a gbìn, bí èso ni, bí irúgbìn ni.
Irúgbìn ni.
Ó lè máa wu àgbèrè, ó lè máa so àgbèrè láyé ènìyàn kan, Láyé ẹlòmíì, ó lè jẹ́ ìmùtípara, ó lè jẹ́ irọ́, ó lè jẹ́ ìpànìyàn, ó lè jẹ́ olè.
lọ́dọ̀ ẹnìkan. Ó jẹ́ irọ́ ló so. Tàbí olè.
Bó ṣe rí nìyẹn. Ẹ ṣe rí àìlẹ́kọ̀ọ́ tí ẹ̀kọ́ ò bá jinlẹ̀ náà, ṣe irú eléyìí báyìí, ó kàn jẹ́ bí manifestation, ó kàn jẹ́ bí ìfarahàn kankan. Torí tá a bá sọ̀rọ̀ nípa eléyìí nìkan, a rí bí ìgbà tá à ń bú alágbèrè, tọlọ́tí náà wá ń wú pé ẹ̀ ẹ̀ tá à ń sọ nìyẹn o.
Tó náà pé
Ṣe rí ẹ̀ tí àìlóye tó jinlẹ̀ tó máa ń bí ó pọ̀. In fact, tá bá ní ká ṣe àtúpalẹ̀ dáadáa, kínní ó kéré, bí ọ̀ká bá sọ pé ó kéré, ṣùgbọ́n ìkan ni lára àwọn eléyìí nìkan kọ́.
lára àwọn ọ̀pọ̀lọpọ̀ Tí àìkẹ́kọ̀ọ́ tí ó máa ń fà.
àìkẹ́kọ̀ọ́ jinlẹ̀ Eléyìí kan ó jẹ́ ìkan.
ó kàn jẹ́ kan nínú àwọn èso rẹ̀.
And torí pé eléyìí jáde la ṣe ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló ń jẹyọ láwọn ibòmíì dà tá a ti mọ̀.
La fi mọ̀. Mélòó mélòó bẹ́ẹ̀ tá a mọ̀.
Àbí tí ò jáde bí eléyìí. And ibi tó dẹ̀ wá ṣe sí, Yorùbá máa ń sọ pé àbí ìkọ́ wà, àkọ́ ìgbà wà.
Àkọ́ọ̀gbà wà.
Àwọn kan wà tó ṣe pé ní tòótọ́ kò sí ẹ̀kọ́. Òótọ́ wọn ráwọn tó ṣe pé bóyá torí nǹkan fẹ́ jẹ àbí torí nǹkan kan fẹ́ dà fúnra wọn. Ẹlòmíì ní ẹ̀kọ́, ṣùgbọ́n kò ó ń gbé tì sápá kan. Fún àpẹẹrẹ, bàbá kan gbé mi, mo wà lórí ọ̀kadà bàbá kan láìpẹ́ yìí ló ń sọ pé ọkùnrin kan pé ó ṣẹ̀ṣẹ̀ wá ń wàásù sóhun sí pé ọ̀rọ̀ dùn àti ọ̀rọ̀ dà wọn papọ̀ ládùúgbò. Níjọ́ kan ló ń sọ pé ká gbé Bíbélì tì sẹ́gbẹ̀ẹ́ kan pé wọ́n á lọ kó àwọn tọ́ọ̀gì wá ní gáràjì. Pé èmi tiẹ̀ wọ́n á rẹ́rìn pé Ọlọ́run tó ń sìn, Ọlọ́run ẹ̀ ò lè ṣèdájọ́ àwọn ọmọ tọ́ọ̀gì gáràjì.
Àwọn tọ́ọ̀gì yẹn náà lágbára jọ Ọlọ́run ẹ̀ lọ.
Báyìí níyàwó òun ní pé bàbá pásítọ̀ yín, pásítọ̀ ni yín, ìkára àwọn ọmọ ìjọ yín ló ṣe tí ò dá sí yín tẹ́lẹ̀ fẹ́ lọ kó tọ́ọ̀gì ọlọ́ní pé náà kan gbé Bíbélì tí ò pé òun mọ tó ń sọ ò pé eléyìí o. So
Pé ìjà tó ń jà lọ́wọ́ yẹn kì í ṣe ìjà ti Ọlọ́run.
pé kò ṣe tí Bíbélì.
Ọlọ́run ò lágbára, Bíbélì ò lè yanjú ẹ̀.
So ẹlòmíì wà tó ṣe pé ó mọ ohun tó yẹ kó ṣe. Bàbá kan ní láwùjọ àwọn olùṣọ́ àgùntàn, àwọn àgbààgbà olùṣọ́ àgùntàn, pé òun sọ fún wọn níjọ́ kan pé gbogbo yín, ìgbà tí ẹgbẹ́ nínú Ìsíkẹ́lì, Bíbélì sọ̀rọ̀ nípa àwọn kan tó ṣe pé omi, àwọn mu omi tó dáa, ṣùgbọ́n wọ́n á ń pòlú, wọ́n á ń ba omi ọ̀hún jẹ́ fáwọn tó kù. Pé nígbà tẹ́yìn ń dàgbà, ṣé irú àwọn ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́ nìyí tẹ́ ẹ fi lè gbàdúrà wákàtí 3 níjọ́ kan, tẹ́ ẹ lè ka kíní àkórí Bíbélì tó pọ̀ níjọ́ kan? Pé ṣùgbọ́n ń sin àwọn nǹkan tẹ́ wá ń kọ́ àwọn ọmọ yín láàrin ìṣẹ́jú 15 ẹ ti parí ìsìn, ẹ ti ṣe, pé ṣé bẹ́ẹ̀ tó bá jẹ́ irú àwọn tẹ́ ẹ ń gbọ́ ńgbà tẹ́yìn fẹ́ dàgbà nìyẹn, pé ṣé ẹ̀ di tẹ́ ẹ dà yìí? So àbí ìkọ́ wà, àkọ́ ìgbà wà.
Àkọ́gbà wà.
Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìlẹ́kọ̀ọ́, Jésù sọ pé ènìyàn ò ní wà nípa àkàrà nìkan.
Nìkan bí kò ṣe kìkì ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì nínú ayé ẹni bá fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́. Nípa ẹni bá tiẹ̀ fẹ́ jẹ́ ọmọ Ọlọ́run.
Jẹ́ ọmọ Ọlọ́run, ká má tiẹ̀ tí sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ gan báyìí.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ńgbà míì, wọn ò qualify láti ká sì jẹ́ ìjọ, ọmọ lẹ́yìn tó dángájíá.
Láti jẹ́ ọmọ lẹ́yìn. Ká tiẹ̀ tó wá sọ wípé aṣọ di adarí.
Tá bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa bóyá iṣẹ́ ìránṣẹ́ àbí nǹkan kan, ẹ rí i pé nígbà tí Dáfídì àti Sọ́ọ̀lù, Dáfídì ọmọ kékeré ni, ó sọ fún Sọ́ọ̀lù, ó lóun á bá Gòláyátì jà yẹn ní pé ó kéré, ó ní nǹkan kan, ó ṣà ń bí lóríṣiríṣi ìbéèrè yẹn ní pé òun ti pa Gòláyátì rí, àmì òun ti pa kìnìún, òun ti pa bíárì. Gbogbo ohun tó sọ yẹn kò sí èyí tó mú Dáfídì Sọ́ọ̀lù lọ́kàn lé bí ìbéèrè tó gbẹ̀yìn tí Dáfídì béèrè ni pé ta ni bàbá ọmọkùnrin yìí? Ṣe rí tí ènìyàn ò bá ẹgbẹ́ Dáfídì, Paul sọ fún Timoteo pé nígbà tó ń gbọ́wọ́ lé pé ẹ̀mí Ọlọ́run wọ inú ẹ̀ pẹ̀lú àwọn presbytery, pé àwọn àgbààgbà náà tó gbọ́wọ́ lé lórí. Ṣe rí tí ènìyàn bá torí tó tún máa ń fa ẹlòmíì torí ta fi tírù kíní fi máa ń jẹyọ ni pé tí ò bá sí ẹni tó lè correct ènìyàn, tó lè pè é pé báyìí wọ́n ṣe ń ṣe nǹkan báyìí, ẹlòmíì bá kàn déédéé jáde pé ókè o, Ọlọ́run ti pè wá, ó ti fún àpẹẹrẹ, tí ènìyàn bá fẹ́ di dókítà, bó ṣe pé bọ́n ṣe rí gbogbo wòlíì tó ń rí náà sọ pé dókítà lọmọ ìyá jẹ́, dókítà lọmọ ìyá jẹ́ lórílẹ̀‐èdè ilé ní, kò ní déédéé gbé signboard síta pé òun di dókítà o.
Òun ti di
Bí ènìyàn bá máa jẹ́ lọ́ọ̀yà, kò ní gbé signboard, kò déédéé Akẹ́kọ̀ọ́.
Yóò kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ ni.
Ṣùgbọ́n ibi iṣẹ́ ìránṣẹ́ la ti máa ń rí i pé òótọ́ Ọlọ́run pe ẹlòmíì genuinely, ibi tí mò ń lọ, Ọlọ́run pe ẹlòmíì, ṣùgbọ́n ẹ̀kọ́ ń miss. Ẹ̀kọ́ jẹ́ kan lára tó ń miss.
Bí ò bá sì sẹ́kọ̀ọ́, ewu ńlá ni.
Bíbélì sọ pé àwọn ènìyàn ń ṣègbé.
Torí wọn kò ní ìmọ̀.
Ṣẹ́ni tí ò bá sí ìmọ̀, ènìyàn lè ṣègbé. Ẹ dákun, ẹ bá wo Tímótíù kìíní orí 4, ẹ lè bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13.
Tímótíù kìíní.
Tímótíù kìíní orí 4. Ìmọ̀ ṣe pàtàkì láti ká lè bá Ọlọ́run, torí ńgbà míì gan á bá Ọlọ́run lójú jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tímótíù kìíní orí 4, ẹ lè bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13.
Ẹsẹ̀ 13. Ohun títí èmi ó fi dé.
Títí tí èmi yóò fi dé.
Máa tọ́jú ìwé kíkà.
Ìwé kíkà.
Àti ìgbaniníyànjú.
Ìgbaniníyànjú.
Àti ìkọ́ni.
Ìkọ́ni yẹn náà ń pè ní doctrine. Doctrine yẹn means nínú ọ̀pọ̀ pé máa fiyè sí ìkọ́ni. Ẹ kà síwájú sá.
Má ṣe àìnáání ẹ̀bùn tí ń bẹ lára rẹ, èyí tí a fi fún ọ nípa ìsọtẹ́lẹ̀ pẹ̀lú ìfọwọ́lé àwọn àgbà. Má fiyè sí nǹkan wọ̀nyí.
Máa fiyè sí nǹkan wọ̀nyí.
Fi ara rẹ fún wọn pátápátá.
Fi ara rẹ fún ìkọ́ni, fi ara rẹ fún ìgbaniníyànjú, fi ara rẹ sí ìwé kíkà. Kí ló máa ṣẹlẹ̀ fún ọ?
Kí ìlọsíwájú rẹ kí ó lè hàn gbangba fún gbogbo ènìyàn. Máa ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ. Máa dúró láì yẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí, nítorí ní ṣíṣe èyí,
Nígbà tí ènìyàn bá ń ṣe èyí, á gba ara rẹ̀ là.
ìwọ gba ara rẹ àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là.
Hallelujah. Ṣe rí ẹni tí ò bá ní ẹ̀kọ́ tó yè kúrú, ó dín ewu ni fún ènìyàn láti máa tẹ̀lé irú àwọn ènìyàn bẹ́ẹ̀.
Hallelujah.
Torí Bíbélì sọ pé nígbà tó bá Bíbélì sọ pé ìgbà tó bá kíyè, tó bá fi ara ẹ̀ fún àwọn nǹkan yẹn, á àtàwọn tó ń tẹ̀lé.
Torí ó ràn Ọlọ́run ègbé. Fún àwọn nǹkan yóò gba ara rẹ̀ àwọn tó bá ń gbọ́.
So ewu tó ok fún rẹ́lẹ̀ báyìí, ó rí bí ìgbà tí wọ́n bá ní pé bí bàbá kan ṣe sọ́ngbà kan pé bí àwọn ènìyàn bíi pé omi, pé tó bá jẹ́ omi tí wọ́n nìkan ṣì ń mu ló dọ̀tí, ara ẹnìkan ló ń kó bá. Ṣùgbọ́n tó bá lọ pollute, tó lọ da pọ́ bí pé ènìyàn da kẹ́míkà sínú omi tí gbogbo ìlú ń mu ni. Ṣé mo pé kí ní gbogbo àgbáyé ló ń rí? Gbogbo àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtẹ̀sìn tí ò ń ṣe Kìrìsìtẹ́nì náà gba ṣé bọ́lọ́run tí wọ́n ṣe rí nìyí. Ké mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ilé yìí nìkan torí pé àwọn tó ń jẹyọ pọ̀. Tó tá a bá ní ká sọ̀rọ̀ nípa ilé yìí, ibi ara ń tà wò ni pé ẹ bá ní pé kí wọ́n tó padà sọ pé kọ́mọ yẹn jẹ́ gómìnà, ní tó dáa ni kọ́mọ jẹ́ gómìnà. Ṣùgbọ́n ṣé n tá à ń gbìyànjú àti sọ ni pé tọ́mọ bá ti ń fẹ́ di gómìnà o, ká ti mọ̀ pé a fẹ́ lọ kówó ìlú jẹ ni.
Ṣọ́nà tá a gbà di gómìnà. pé yóò fẹ́ lọ rè jíwó ìlú ni.
Ní tí Joseph dà nílé àjèjì ju gómìnà lọ o. Ṣùgbọ́n gbà tó wà ń bẹ̀,
Ó sì lórí ọ̀fẹ́ láti jíwó kó tó dípò tiẹ̀ dípò yẹn tó lòun ò rárá, òun ò ṣe bẹ́ẹ̀, n ó sì tún dé ipò ọ̀hún gan, ó sì tún fi hàn pé èmi mọ Ọlọ́run.
Ǹjẹ́ mọ̀ pé gbogbo owó tó wọlé sí Íjíbítì ló lákọọ́lẹ̀? Joseph wá ṣe kinní kan tó ṣe pé ó yàtọ̀ gédégédé sí irú. Ìjẹ́ mọ̀ pé Joseph, nígbà táwọn ọmọ bàbá ẹ̀ 10 tán kọ́kọ́ wá tí Benjamin wà nílé, ó ní kán fi owó kálukú padà sí àpò wọn.
Sínú àpò.
Èyí tó rówó lẹ́nu ọ̀nà, ìgbà tán délé tán rówó, bàbá wọn ní kán dá owó yẹn padà, kán tún mú owó tán fẹ́ fi ra nǹkan míì. Wọ́n ti lérò pé bí wọ́n fẹ́ arrest wọn ni nígbà tán ní pé Joseph fẹ́ rí wọn. Wọ́n sọ fún ẹni tán sanwó fún lákọ̀ọ́kọ́ pé, ọ̀gá, a sanwó, abọ́ owó wa lẹ́nu ọ̀nà. Ó sọ kíní kan ní pé owó wọn tẹ̀ wọ́n lọ́wọ́. Ìtumọ̀ ìyẹn ni pé Joseph padà san owó yẹn sápò ìjọba, sápò pọ́tì, Fáráò.
Àpò Fáráò.
Kò wò pé ṣe ṣẹ́dẹ̀ mọ̀ pé tó bá ẹ mọ̀ pé tó stage kan ní ilẹ̀ Íjíbítì tí Fáráò sọ fún wọn pé ní tí Joseph bá ti sọ náà lábẹ́ kí ńgbà táwọn ènìyàn ní kò sí ní ta, ṣùgbọ́n kò wò pé bóun ṣe jẹ́ tó ń bá
pé ipò tó ń wà, kò sí ọlá yẹn lò, kò sí ipò lò.
So, Káà di gíga, ní tó dáa ni.
Kò tún pé àwa di gíga kò wá túmọ̀ sí pé ká wá di ọba yìí jẹ́.
Àti pé ibi tá a ti ìdí tá a ti ń ní lọ́kàn pé tá a bá débẹ̀ o, Ṣẹ̀tẹ̀ wá rí bẹ̀ yẹn gan.
débẹ̀ o lè là á lọ́jà.
Yorùbá ní pé oṣù kan ńlá ò rẹrù àgbà. Ṣé àwọn kan débẹ̀ tó ṣe pé wọ́n sì nínú dáadáa, ṣùgbọ́n gbà tán débẹ̀ tí pressure ipò, pressure ọlá tó mú wọn, ẹlòmíì yí padà ńgbà tó débẹ̀. Ká tó ṣẹ̀ wá sọ pé ẹni tó ti ní lọ́kàn pé n tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ náà ń dìbò fún tó lọ Àbújá, ọ̀pọ̀lọpọ̀ àwọn evangelist, reverend, ìmíì tó ṣe pé ní tòótọ́ ló ní ìpè, ìmíì débẹ̀ ó yí padà. Ká tó ṣẹ̀ wá sọ pé ẹni tó tiẹ̀ ti ní lọ́kàn tó ti sọ pé wo ibi tó ń lọ yìí o,
Wọ́n máa ń kówó jẹ ni o, wọ́n máa ń jíwó ni o.
ibi tó ń lọ yìí o, Òkè òdo òdo la máa ń yí sẹ́yìn. So a gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀kọ́ ṣe pàtàkì. Tí ò bá sí ẹ̀kọ́, àwọn ènìyàn ń ṣègbé. Lẹ́yìn ẹ̀ wá ni pé bí àwọn tó yà ń influence bọ́ bá ṣe ń pọ̀ sí náà ní ewu tí ó ń wo irú àwọn inú ewu táwọn yẹn wà ló ń fẹ́ ló ń pọ̀ sí pé tá a bá ní ìmọ̀. Ìmọ̀ ṣe pàtàkì nínú ayé ẹni tí.
Olùṣọ́ àgùntàn, torí àkókò wa, bí ẹ bá wo ìyá tí ń sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé kì í ṣe ọmọdé o, kì í ṣe ẹni bí 30 ọdún o, kì í ṣe ẹni bí 40 ọdún gan níwòye mi.
Ẹni pé tí ìyá yẹn ń sọ ó dá lójú, ó dẹ̀ sọ fún mi pé ìgbà ẹgbẹ́ ṣàmì.
Bẹ́ẹ̀ ni, ńgbà táwọn èèyàn gan ò fẹ́ ṣàmì ló ń àà ńgbà ó sì sọ dáàrin kan lórúkọ Ọlọ́run bàbá, ọmọ, ohun ẹ̀mí mímọ́ náà ní tún fi ń tì lẹ́yìn. Bí àwọn kan náà ṣe máa ń fi orúkọ Ọlọ́run wọn bá fẹ́ pààyàn báyìí, wọ́n á porúkọ, wọ́n á tún porúkọ Ọlọ́run wọn sí, wọ́n mọ̀ fi pààyàn.
Ẹlòmíì fẹ́ ṣoògùn, ẹlòmíì fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣiṣẹ́ ibi.
Olùṣọ́ àgùntàn, ṣé a wá fẹ́ sọ pé irú màmá òun àbí ọjọ́ orí ẹ sọ lẹ́ẹ̀kan pé Sọ́ọ̀lù àti Dáfídì, ṣé bí màmá òun náà ṣe wá dàgbà tó, irú wọn sì pọ̀ bẹ́ẹ̀ jáǹtirẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé a fẹ́ sọ pé wọn ò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ọ̀nà wo wá la fẹ́ gbà kí irú àgbàlagbà bẹ́ẹ̀ ṣe wà akẹ́kọ̀ọ́ Kristi báyìí?
Ẹ ṣe olótú. Ọjọ́ orí ọ̀tọ̀, ẹ̀kọ́ ọ̀tọ̀, maturity ọ̀tọ̀, òye dẹ̀. Torí tó bá ṣe pé bí ènìyàn ṣe ń dàgbà sí ló ṣe ń gbọ́n sí, àwọn tó dàgbà jù ló yẹ kó gbọ́n jù.
Ẹ dẹ̀ rí i pé nígbà tí Jóòbù àtòun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ yìí tó sọ̀rọ̀ gbẹ̀yìn, ṣé òun ni Bílhà? Ó sọ, ó ní àpé òun rò pé ẹ̀yin tẹ́ jù ú lọ.
Ẹ tiẹ̀ ti sọ̀rọ̀ tó dára ṣáájú pé àmọ́ ń tẹ́ ń sọ gan ò tiẹ̀ kó dàbí pé kò bọ́ sójú ọ̀nà.
Ẹgbẹ́ òun rí i pé òkè Elihu, ó ní pé òun rí i pé ẹ̀yin tẹ́ ẹ sọ pé òun rí i pé ọjọ́ orí kò mọ́gbọ́n wá.
Bẹ́ẹ̀ ni.
Ní ti ẹ̀kọ́, pé ènìyàn dàgbà ò túmọ̀ sí pé ó ní ẹ̀kọ́. Ní tí ènìyàn ò bá mọ̀ kò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní tí ènìyàn ò bá ní kò ní.
Kò ní.
Ní ti bóyá bí ènìyàn ṣe dàgbà, kò Yorùbá sọ pé a kì í dàgbà kọjá ọgbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ó làwọn ẹlẹ́kọ̀ọ́ àgbà, àwọn ẹ̀kọ́ adult education, òun ni motto wọn pé it is not too late to learn. Kò sígbà tí ènìyàn ò lè kẹ́kọ̀ọ́. Ọmọ 40 ọdún ni Mósè nígbà tó gbà Ọlọ́run fẹ́ lò mí náà ṣàjẹ́ ń ṣe nǹkan kó tó mọ tó ṣẹlẹ̀, ó ti pànìyàn. Ó nílò owó, ṣẹ̀ṣẹ̀ wá lọ sí
Ó ṣe wá lọ farabalẹ̀ dáadáa lọ kẹ́kọ̀ọ́.
40 ọdún ló padà lọ fi kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá ìyàwó ẹ̀. Ìgbà yẹn ló tún ṣẹ̀ṣẹ̀ wá fit in tó fẹ́ ṣe lógójì ọdún tí ó lè ṣe, ẹ̀rí kó ṣẹ̀ṣẹ̀ wá ṣe ní 80 ọdún tí ó dẹ̀ wá mẹ́hẹ.
80 ọdún.
So kò sígbà tí ènìyàn ò lè kẹ́kọ̀ọ́. Àti pé irú ènìyàn báyìí, ṣe rí ẹlòmíì ńgbà míì, ṣe ẹ rí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń bá àwọn èèyàn pàdé, tá à ń bá wọn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní tẹ́lòmíì rò pé Bíbélì sọ tí Bíbélì ò dẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ní ọjọ́ Sunday nírọ̀lẹ́, mi àti ìyàwó mi jáde, a kàn ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ nípa bàbá àgbàlagbà kan pé bàbá yẹn pé wọ́n máa ń sọ nǹkan báyìí báyìí pé kíní yẹn mo wá nu Bíbélì dè ní, wọ́n dẹ̀ máa ń sọ pé ìwé mímọ́ sọ pé. Mo wá ń sọ àwọn nǹkan kan bí eré bí eré tí mo máa ń gbọ́ tí mò ń wá nínú Bíbélì dè ní tí mi ò tí ì rí.
Táàrí mo tiẹ̀ fẹ́ ká fi kún gan lórí ètò ní kọ̀ọ̀kan gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe táwọn èèyàn máa ń ṣe. Èmi náà gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ọjọ́, ọmọkùnrin kan ló ní, ó ní Bíbélì sọ wípé fi ọ̀rẹ́ rẹ hàn mí, òun ó sì mọ irú ẹni tí òun ṣe. Ọkùnrin ọ̀hún, ìránṣẹ́ Ọlọ́run sì ni o, ìfẹ́ dárúkọ irú ìjọ tó ń lọ. Ọ̀rọ̀ Yorùbá lélẹ́yìí.
Ẹgbẹ́ ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ ló wé.
Ọ̀tọ̀ lòwe, ọ̀tọ̀ tí Tó bá fẹ́ fi Bíbélì báàkì ẹ̀, tó fẹ́ fi kí n lẹ́yìn, wá wọ̀rọ̀ tó bá mú pé ẹgbẹ́kẹ́gbẹ́ ní Bíbélì sọ fún wa nípa ìwà rere jẹ́.
ọ̀tọ̀ lọ́rọ̀ àwọn àgbà. wá Kọ́ríńtì kìíní 15:33.
Ṣùgbọ́n ní ìsìn wa ní ó ní Bíbélì, ó ní ibẹ̀ ló ti wá rí wípé ọ̀rọ̀ tí Bíbélì sọ pé fi ọ̀rẹ́ rẹ hàn mí, n ó sì mọ ọ̀rọ̀ tí mo sọ fún láàrin ọ̀sẹ̀ yìí ni mo gbọ́, àjọ wọkọ̀ papọ̀ ní lẹ́ni
Ṣé àwọn nǹkan kan wà tó kí Bíbélì ò tiẹ̀ sọ pátápátá táwọn ènìyàn rò pé Bíbélì sọ.
tí wọ́n wà máa lọ mọ́ Bíbélì lọ́rùn.
Àwọn nǹkan kan dẹ̀ wà tó yẹ pé òótọ́ ni Bíbélì sọ, ṣùgbọ́n àfikún ènìyàn ti wà Fún àpẹẹrẹ, èyí tí mo sọ, ó ti lé ní ọdún 10, bàbá àgbàlagbà pásítọ̀ ni, mi ò ní sọ ìjọ tó ń lọ.
Ó ti wà ńbẹ̀.
Ọ̀rọ̀ kan náà ní pé Bíbélì sọ pé ẹni tí ó rí, he who finds a good pé he who finds a good wife.
Ẹ tó rí aya rere fẹ́ ẹ fẹ́ a good wife.
Mo ní pé tí Bíbélì sọ kọ́ nìyẹn. Ó ní tí Bíbélì sọ nìyẹn o. Mo wá promise ẹ pé màá fún yín ní kí ni tí mo sọ yẹn, èmi gan ò ní gbà yẹn. Ṣùgbọ́n torí pé mo mọ̀ pé kò ń ṣe Bíbélì ṣe sọ nìyẹn, àwọn náà wà fún mi, ó ti lé lọ́dún 10 o dè ní ò tí ì rí, torí nǹkan kan wà tí Bíbélì ò sọ tó ti fi sí.
Wọ́n wá rí fún yín. Tí wọ́n á fi kún, bẹ́ẹ̀ ni.
So nírú situation báyìí tí ò dẹ̀ ṣe pé ó pé ọ̀dọ̀ ìyá yìí nìkan ló parí sí, gbogbo irú àwọn ènìyàn bẹ́ẹ̀, ẹ̀kọ́ la nílò, ẹ̀kọ́. Number one, ká padà sínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la rò pé Bíbélì sọ tí Bíbélì ò sọ.
Tí Bíbélì ò sì sọ bẹ́ẹ̀.
Tó ṣe pé, Bóyá ìyá ìyá wa ló ń sọ, ìyá wa náà gbà lẹ́nu ẹ̀, àwa náà gbà bí eré tá ṣáà ń tá bá dẹ̀ ń sọ, tá bá ń ba lọ bẹ́ẹ̀, àwọn tó àtàwa àtàwọn tó, Ọlọ́run má jẹ́ ajá dárun mòótọ́.
Àtúgbà. Àmín, àmín.
Tí a máa kọ́ àwọn ènìyàn kò ní jẹ́ kán wà healthy. Àdébí pé à ń fún àwọn ènìyàn lóúnjẹ tí ò balance. A gbọ́dọ̀ fún àwọn ènìyàn ní balanced diet. And bí tẹ́ ń sọ ká tó bẹ̀rẹ̀ ètò pé ní Mátíù orí 10, nígbà tí Jésù pé àwọn ọmọ ẹ̀yìn, ó fún wọn ní ẹ̀kọ́ tó yè kooro, ẹ̀kọ́ tó dájú, Sound doctrine, sound doctrine.
Ó pè wọ́n sọ́dọ̀ rẹ̀.
Ok, fún àpẹẹrẹ ńsìn, tọ́lọ́run bá pé ènìyàn pé ókè o, pé ìwọ o máa darí àwọn ènìyàn fún mi, jẹ́ olùṣọ́ àgùntàn, ẹ̀kọ́ tá a mọ̀ á lè kọ́ ènìyàn. So solution àkọ́kọ́ ni A lè fún ní tí ènìyàn ò bá dẹ̀ mọ̀ lọ̀gá ẹ̀, kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí.
Wọ́n ní tá a bá ní àlè fún ni.
Tí n bá mọ̀ nǹkan kan, kìíní yẹn ó sì ó jù mí lọ. Ọjọ́ tí a bá mọ̀, so nǹkan àkọ́kọ́ tí irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe ni bí ká padà sí ẹsẹ̀ àárọ̀, ká padà. Ẹ ó ní Bíbélì ṣe sọ pé Joshua orí 1 ẹsẹ̀ 8 yẹn pé láàárọ̀ àti ní àṣálẹ́ ká máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbé ènìyàn ró.
Lọ́sàn-án, lóru, ṣàrò nínú rẹ̀.
Tá bá jẹun, á dàgbà ní ti ara. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń múyàn dàgbà ní ti ẹ̀mí. Èyí tí a dẹ̀ mọ̀ nípa bóyá tí tá a rò pé a mọ̀ kò ní nǹkan kan ṣe. Tí èṣù bá fẹ́ bá ènìyàn jà, ọjọ́ orí wa àbí sàtífíkẹ́ẹ̀tì àbí tá a jẹ́ kò jọ èṣù lójú o. Ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà tí èṣù wá dán Jésù wò,
Ọ̀rọ̀ Ọlọ́run náà ló fi bẹ́ẹ̀ ni.
So tẹni bá máa jẹ́ ọmọ Ọlọ́run tá a borí, tá a dẹ̀ tá a relevant ní this end time,
ó gbọ́dọ̀ jẹ́ni tó mọ
ó gbọ́dọ̀ jẹ́ni tó mọ Ọlọ́run tó mọ̀, tó mọ̀.
dáadáa, tó sì mọ̀ dójú àmì, tó mọ̀ dájú, Tó mọ̀.
Study to show yourself approved.
Self-approved.
Timothy kejì orí 2 ẹsẹ̀ 15. Study pé a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ tí èèyàn ò bá kọ́ kò lè mọ̀.
Kò lè mọ̀. Kíkọ́ ni mímọ̀.
Ó ní mi ò ṣe fẹ́ ká sọ̀rọ̀ nípa tìyá yìí nìkan. Ṣé nǹkan míì tẹ́ ẹ gbọ́ lẹ́nu olùṣọ́ àgùntàn míì, nǹkan míì tẹ́ ẹ gbọ́ lẹ́nu ọmọ ìjọ mi, wọ́n dẹ̀ máa defend ẹ̀ pé òótọ́ ni pé Bíbélì kan sọ pé ẹ send kinní kan sí mi níjọ́ kan, bàbá kan tó ń sọ pé oògùn kinní kan, pé a lè fògùn ṣiṣẹ́ ìránṣẹ́ pé.
Ó ní èdè táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lò káàkiri nígbà wọ́n ń kígbe Yorùbá Nation àbí Yorùbá Nation kan dira o, ẹ dira o.
pé a gbọ́dọ̀ ká dira o, Ṣé ẹni pé ìyẹn tó fẹ́ ẹni pé Olùsọ ní kí ìfẹ́ ká kàn sọ̀rọ̀ nípa
Bẹ́ẹ̀ ni. Bàbá dira, ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run la fi dira wa lábúrò èyí tí Bíbélì sọ fún
Bàbá yẹn máa kó tẹsẹ̀ Bíbélì kan tó jọ mọ́ kiri wọn ní pé ṣé David àbí Jésù ló lọ pàyájọ́, àbí pé oògùn ló lọ, pé kiri yẹn, pé àwọn kankan wà tí Bíbélì ò ní. Ṣé ní wọ̀nba tí Bíbélì tọ́lọ́run fààyè gbà kí Bíbélì kan kọ fún wa ní Bíbélì, ó tó wà láti dọ́run.
Bẹ́ẹ̀ ni.
Fún àpẹẹrẹ, àwọn ẹ̀sìn kan wà tó ṣe pé wọ́n dẹ̀ tóbi, àwọn ló fẹ́ tóbi jù lágbàáyé. Wọ́n wà láwọn tó tóbi jù lágbàáyé, tí ò bá jẹ́ àwọn ló tóbi jù. Wọ́n gbàgbọ́ pé àwọn nǹkan kan tí a kọ sínú Bíbélì tá a dẹ̀ nílò àti mọ̀ pé ó ju Bíbélì lọ. Mo bá ìkan lára àwọn ọmọ pàdé níjọ́ kan, mo wá ní pé mélòó lára ohun tí Bíbélì kọ ló ti mọ̀? Fún àpẹẹrẹ, mo lè bi ẹ́ ní nǹkan bíi 10 tí Bíbélì ní ká máa ṣe tó ò tí ì máa ṣe.
Tó ò tí ì ṣe.
Táwa ń sáré pé a fẹ́ mọ̀
tí o fẹ́ mọ̀ ju Bíbélì tí Bíbélì gan tiẹ̀ ṣe máa
We start from the known to get to the unknown. Yìí tá a ṣe mọ̀ tán kọ gédégédé.
Àti ìmọ̀.
Then tábàdẹ̀
àwọn kan ti lọ, wọ́n ti lọ sí pre-Adamic world.
Àwọn seven book of Moses. Ẹ̀ẹ́dẹ̀ wa máa tábà ní pé tábà fẹ́ máa infer, tábà fẹ́ máa infer, at least àti ẹ̀sìn kọ́kọ́ rí ẹsẹ̀ Bíbélì kan tó sọ̀rọ̀ nípa kinní yẹn, tó sọ clearly, ká tó wá máa draw inference. Tí ò bá dẹ̀ ti ṣe rí, ẹ̀mí Ọlọ́run dẹ̀ tó ṣe pàtàkì. Ẹ̀mí Ọlọ́run, tí ò bá sí ẹ̀mí mímọ́, bíi ìwé ìtàn ní Bíbélì á jẹ́.
Ẹ ṣe púpọ̀, olùṣọ́àgùtàn, torí àkókò wa. Wọ́n ti ń jẹ́ ìmọ̀ nílé agbára pé àkókò tá a lò ní àyín ó ti tó. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu. Bí a tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ó ṣe é ṣe níbi abadé. Ẹ ti sọ fún alẹ́ kan, ẹ ní ẹ̀ṣẹ̀ dàbí irúgbìn kan tí ó jẹ́ igi tí ó sì mú ọ̀pọ̀lọpọ̀ èso jáde. Lọ́dọ̀ ẹlòmíì, èso àgbèrè ní tiẹ̀; lọ́dọ̀ ẹlòmíì, irọ́ pípa ni; lọ́dọ̀ ẹlòmíì, ìbínú ni; lọ́dọ̀ ẹlòmíì, olè jíjà; lọ́dọ̀ ẹlòmíì, ìjà ni. Èyí tá a rí lónìí la mú wáyé, ó pọ̀ jáǹtirẹrẹ tó pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Bí a tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á wo apá kejì, ewu tó wà nínú àìkẹ́kọ̀ọ́ Kristi, àìní ẹ̀kọ́ Kristi tó jẹ́ tó yè kooro lọ́wọ́, àwọn ewu tó rọ̀ mọ́ lára rẹ̀ láti rí bí ìdójútini, ìbanilórúkọjẹ́. Púpọ̀ àwọn èèyàn tí ò bá mọ ẹ̀kọ́ Kristi, táwọn mọ Kristi báyìí, tó jẹ́ pé ẹ̀sìn làwọn mọ̀, wọ́n wàá máa gbé káàkiri.
Wọ́n dẹ̀ wá ní ìgboyà gbígbà pé nǹkan ń ṣe yẹn gan-an lóòótọ́.
Ẹ wo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ wo ohun tó ń ṣe tí ò bá ti Kristi, tó jẹ́ pé ẹni yẹn fún ara rẹ̀ ni ó tàbùkù ara rẹ̀, kò tiẹ̀ ní ṣe pẹ̀lú Kristi rárá. Ẹ ṣe púpọ̀, olùṣọ́àgùtàn. Láàárín ìṣẹ́jú kan, ẹ bá ẹja yọ̀ǹda, ẹ bá ń dágbére fún àwọn ọmọ Ọlọ́run pẹ̀lú ìmọ̀ràn.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ń gbọ́ àti tí ẹ ti ń wo ètò yìí. Àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ìmọ̀ ṣe pàtàkì. Ẹ jẹ́ á gbìyànjú ká ní ìmọ̀. Ohun gbogbo tí ènìyàn bá, ìmọ̀ máa ń fún ènìyàn ní ìgboyà. Ó dẹ̀ máa ń fi ẹsẹ̀ ènìyàn múlẹ̀. Ìgbà tí gbòǹgbò ènìyàn bá ti wà nínú ilẹ̀ dáadáa ní èso ènìyàn lè jẹyọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Á dára fún wa. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣe púpọ̀, olùṣọ́àgùtàn. Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga lẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú máwòrán yín látẹ̀kan ní tí a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí la pè ní ewu tó wà nínú àìlẹ́kọ̀ọ́ Kristi, àìlẹ́kọ̀ọ́ tó jinlẹ̀, ẹ̀kọ́ tó yè kooro nínú Kristi Jésù. Kó tó di pé abẹ́ síta pé a lọ fún iṣẹ́ ìránṣẹ́, ìtara lọ́pọ̀lọpọ̀ èèyàn fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ lónìí, ìtara lọ́pọ̀lọpọ̀ èèyàn ń lò, ẹ̀kọ́ sì ju ìtara lọ. Wọn náà ti kọ́ wa lẹ́ẹ̀kan pé ìtara ni Mósè kọ́kọ́ lò, ṣùgbọ́n nígbà ó padà lọ fara balẹ̀ tó kẹ́kọ̀ọ́, nígbà náà ló tó ṣàṣeyọrí iṣẹ́ ìránṣẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀. A gbàdúrà wípé òye Kristi, òye ọ̀rọ̀ rẹ̀ yóò máa yé wa síwájú àti síwájú sí. Ẹ̀bẹ̀ bá lóhunkóhun láti béèrè lọ́wọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán yín náà ní kí ẹ pè kí ẹ fi bá wa dá sí ètò. Ẹ̀já àdókè lọ́nà, nígbà wàá padà dé, ìhìnrere náà yóò máa gòrí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.